Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Game ni òun ń gbá, ó ń bá gbá game ni. On the 7th of February, èmi ò tí ì gbé ẹnu mi sí ọ̀rọ̀ yìí. The only thing tí mo ṣe ní on the 8th ni pé mo pé ah, Shakiru, kí ló dé tó wá ṣe báyìí or something like that. Ẹ jẹ́ n wò ó, dàbí mo ní screenshot ẹ̀. Ní on the 8th, òun ni. On the 8th ni eléyìí, first post tí máa post lórí matter yìí ni on the 8th. Ah, kí ló dé tí Ọ̀kanlọ́mọ fẹ́ pa Kúdí lórí ìwé ìgbélùú? Ní on the 8th of February. Ṣùgbọ́n kí n tó post eléyìí, Shakiru ti lọ file fún divorce. Divorce tó file ni. Má gbàgbé pé on the 5th of February, òun lélẹ́yìí.
Ẹ̀dùn ẹ kúrọ̀lẹ́, Alhaji, mo ti try
Òun kọ́, òun kọ́, Mohammed ni ẹ̀.
Adébúlé. Kúdí fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ wọ àwọn fọ́tò tí mo send sí díẹ̀ inú àwọn kan tí Kúdí ti bá ṣèyàwó kí n tó dé lélẹ̀.
Lórí eléyìí tó ń gbọ́ yìí, tí mo bá ṣe mistake, on the 5th of February ni, 5th of February lọ́rọ̀ yìí, má gbọ́.
Èmi lẹ́lẹ́kẹfà tí àwọn ọkọ gangan ni o tó fẹ́ gangan tó bá ṣèyàwó ni o. Ẹ bá lọ wo wedding, àwọn wedding tí mo send sí pé wedding kan tó wà pé 2010 ló ṣe wedding eléyìí. Two thousand, ó ṣe kan ní 2010, ó wà ní wedding tí mo send sí ìyẹn ló ṣe gbẹ̀yìn. Kí mi tó wá tún ṣe another wedding fún ẹ ní 2019, kò pé 10 years now. Èyí tèmi náà ṣe fún ẹ náà lóhun tí pé 10 years ó tún fẹ́ bàjẹ́ yìí. Báwo ló ṣe ń ṣe Kúdí? Ó yẹ kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo ọkọ tó wá ti fẹ́ sẹ́yìn, kí ló tí wọn ò bímọ fún wọn? Èyí tó gbé ẹ wá sí Amẹ́ríkà gangan, tó gbé ẹ wá sí Amẹ́ríkà gan, yẹn ti kú. Ìyẹn fọ́tò yẹn ò sí bíbá yìí o. Tó ìyẹn ló ṣèwé fún gangan. Ó ní ọdún tí Kúdí fi bá yẹn náà gbélé tí yẹn ò bí, tí kò bímọ fún yẹn náà. Tẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ bí ọ̀rẹ́ bí ọmọọṣẹ́ ẹ̀ nìyẹn padà fún lóyún, ló padà bímọ fún yẹn, tí yẹn dẹ̀ padà gbé tó wà láfẹ́ yẹn sílé. Ṣé bí yẹn ló padà ṣe é fún Kúdí? Ṣe bí Kúdí padà fi ẹni yẹn lẹ̀ ló fi lọ Chicago? Kẹ́ni padà tó wá di pé wá kú. Ẹ́ wọ́n ẹ̀ jẹ́ pé òdi ẹ̀bí irú gbogbo àwọn yẹn tí wọ́n tó ti ń fẹ́ tẹ́ pé kó tó wá fẹ́ mi, èmi wá fẹ́ mo wá nípa ajá Kúdí o. Èmi ò ní bẹ́ẹ̀ ṣògùn babaláwo, mi ní bẹ́ẹ̀ lọ lórí aláàfáà o, mi ní bẹ́ẹ̀ lọ lórí ṣògùn o. Já ṣe sọ́rí gate kàdé máa fi bẹ́ẹ̀ lọ́hùn. Já lọ sí Mọ́kà ni mo fi ní pé kó lọ sí Mọ́kà àkọ́kọ́, àtúnjọ lọ fún múra ẹlẹ́ẹ̀kejì. Mo tún lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn ní múra kẹ́tọ́ lọ́hùn ò gbàdúrà ẹ̀ Kúdí, òun ni kò wúra ẹ̀, òun ni kò wúra ẹ̀. Mo wá sọ ọ̀rọ̀ kan fún un, màá send ẹ̀ sí yín. Mo ní kó lọ wo nǹkan mẹ́ta láyé Kúdí, nǹkan mẹ́ta ló kó bá Kúdí. Ṣé Ọlọ́run ọmọ tọ́lọ́dọ̀ Ọlọ́run ni? Ájí ní.
Ẹ̀yin àáfàá tí Ṣakiru ń pè pé ẹ wá jà o, níjọ́ tí kinní kan ṣe kinní kan, èmi mo dúró, wọ́n fẹ́ dalé òun ró. Mo fẹ́ kẹ́ ẹ máa fi làákàyè bá lọ ni o. Mò ń pè yín sí làákàyè, right? Pé Ṣakiru yìí oníkébékébé, tí wọ́n bá ní oníkébékébé lèèyàn, ó ń ti orí yín síbi tó yẹ kẹ́ kó tì sí. Máa gbọ́rọ̀ yẹn lọ o.
Máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ.
Adébúlé, kò sí ohun tí mo béèrè lọ́dọ̀ ọba tó ní mi tí ò ń ṣe fún mi láyé mi. Ọ̀rọ̀ ọmọ Kúdí nìkan lọ́lọ́run náà òun tí ì ṣe tán. Mo dẹ̀ kó máa ṣe tani Kúdí ṣe sùúrù ni. Ṣùgbọ́n nǹkan mẹ́ta.
Ní pé ó ṣe sùúrù ni. Èmi ò mọ sùúrù, bóyá 20 years ní sùúrù yẹn o, bóyá 10 years ni o, bóyá anyway or 7 years. Ó tún wá ní ká ní pé ó ṣe sùúrù ni. Ó ní kò sí nǹkan tóun ń béèrè lọ́wọ́ Ọlọ́run àti Ọlọ́run ò ní dáhùn lóhùn. Ó ní ọ̀rọ̀ ọmọ Kúdí nìkan ni Ọlọ́run ò dáhùn. Mo rántí pé ní ọdún náà lọ́hùn, 2 years ago, ó ní Ọlọ́run, tájà Kúdí ò bá bímọ lọ́dún yìí, ó ní òun á mọ̀ pé òun ṣọlọ́run. Ó jáde. Èmi ò mọ̀ nǹkan tí ó gbójúlé tó fi sọ bẹ́ẹ̀, right? Bọ́ ibi tí mo fẹ́ lọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ a máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ.
Tó ń kọ dí Kúdí tí Kúdí ò fura sí. Mo sọ nínú voice message mo send sí bó tó ṣì mí gbọ́. Màá send voice yẹn sí yín. Ibẹ̀ ni màá ti fọ̀rọ̀ lé báyìí. Màá wá dákẹ́ síbẹ̀, màá dákẹ́ síbẹ̀. Àwọn nǹkan míì wà tẹ́ pé tí Kúdí bá lóun fẹ́ rojọ́, màá ṣẹ̀ bá rojọ́ gangan. Àwọn tó bá wá ń send ọ̀rọ̀ mi sí, màá ṣẹ̀ bá wa lọ rojọ́, màá máa wá kó ẹ̀rí jáde. Ó mọ̀ kó o ní ẹ̀rí tó mi nà ó.
Ó ní ẹ̀rí.
Àní mo ní ẹ̀rí lọ́wọ́ ẹni tí Kúdí fẹ́ ní.
Ó ní ẹ̀rí lọ́wọ́. Ẹ máa gbọ́ o. Ó ní òun ní ẹ̀rí lọ́wọ́, ẹ̀rí pọ̀. Ó ń bá arábìnrin yẹn gbélé, ó wá ń tọ́jú ẹ̀rí. From day one ló ti ń tọ́jú ẹ̀rí. Ó ń bá ìyàwó ẹ̀ gbélé, ó wá ń tọ́jú ẹ̀rí. Wàá béèrè pé kí ni ìdí tó fi ń tọ́jú ẹ̀rí? Ṣé torí irú ìjọba ìní? Ó yá, máa gbọ́ lọ.
Maryland tí Kúdí dẹ̀ lọ yọ orúkọ tèmi kúrò nínú mọ́tò, ó lọ forúkọ boyfriend ẹ̀ sí, Baba Malik Taiwo Hassan. Mo ní ẹ̀rí yẹn lọ́wọ́ o. Ìyẹn ò tí ní jáde ń sìn torí yẹn máa mi ilẹ̀ gan, yẹn máa da nǹkan rú Maryland yìí gan. Ẹ jẹ́ ẹ jẹ́
Mo ṣe understand ní pé nígbà tí mo ń ro ọ̀rọ̀ yìí sọ́tún sósì, ọ̀kan ló máa ń ṣó orúkọ arákùnrin. Mo rò pé due to àwọn one thing or the other, credit ẹni yìí náà wọn ò fẹ́ nìyẹn. But one thing or the other, mo rò pé Ọ̀kan lọ́mọ ó kàn ń try láti implicate ẹni yẹn ni. Nítorí pé ó fẹ́ kó mọ́ ẹ̀rí. Ó lóun ní ẹ̀rí lọ́wọ́. Aláìmọ̀kan dẹ̀ ni. Ó lè wọ́n gbé ẹ̀rí tí mo ní lọ́wọ́ ni ó change orúkọ kíníkan kíníkan. Aláìmọ̀kan ni. A ní èèyàn change orúkọ, does that mean pé ó ń fẹ́ nìyẹn? Aláìmọ̀kan ni Ọ̀kan lọ́mọ. Máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Send voice mo send sí. Ìwọ̀n tó ń kó bá Kúdí tí ò fura, ilé ọkọ kẹfà ló fẹ́ dàrú yìí o. Ní age of 52 years, 52 years, ọmọdé yóò mọ ohun tó kàn. Ẹ jẹ́ n send ẹ̀ sí yín. Mo mọ̀ọ́mọ̀ lo second number mi láti fi send message yìí ni. Because mo rí pé òun fẹ́ kí àwọn èèyàn máa rí pé
Àwọn message kiri nìyẹn o. Ó ní ó tún lo second number, ó fi ń dà kiri. Òun ló ń dà kiri o. Àwọn máa báwo ló ṣe ń jáde? Báwo ló ṣe ń jáde? Ẹ rí pé ó tún lo second number, ó tún fi ṣe kí ni? Ó tún fi dà síta. Ẹ bá gbọ́ lọ.
Bí àwọn nìkan lòún sọ̀rọ̀ ni mo ṣe send eléyìí sí mi báyìí. I've told you that I'm not ready to talk, but nísìn ṣùgbọ́n nísìn o ti fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Take the exit.
Ṣó yẹ Kudi, please and please and please, mi ò fẹ́ wàhálà. Mi ò so I'm not ready to discuss your issue with anybody anymore on media. You are the one that posting on media. You are the one that threatening me on media. Wàá pè mí ò respond sí ẹ rárá láti bí oṣù 3 tó ti ń ṣe gbogbo bálabàlá tó ṣe lórí social media. Wàá pè mí ò respond sí ẹ.
Èmi ń lọ, mò ń lọ nílọ mi ni. But today, on the 5th of February,
Ah, mo máa gbé bẹ́ẹ̀ sẹ́yìn díẹ̀. Èmi tí mo fẹ́ lò ní mo dé yẹn. Torí show alẹ́ yìí, púpọ̀ nínú show alẹ́ yìí, date ni a máa lo date. Date ni ó máa pọ̀ jù ńbẹ̀. Ah, ah, jára gbé sẹ́yìn díẹ̀.
With anybody anymore on media. You are the one that posting on media. You are the one that threatening me on media. Wàá pè mí ò respond sí ẹ rárá. Láti bí oṣù 3 tó ti ń ṣe gbogbo bálabàlá tó ṣe lórí social media. Wàá pè mí ò respond sí ẹ. Èmi ń lọ, mò ń lọ nílọ mi ni. But today, on the 5th of February 2025, mo ti make
Today on the 5th of February, ní on the 5th of February 2025, ó ní òun ti make up mind òun, máa gbọ́ o.
Conclusion between me and you. Kudi, you can go. Mo fi ẹ lẹ̀. Mo ti make conclusion mi lẹ́ni pẹ̀lú ẹ, ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ o. Ọ̀kan lọmọ yìí ò lè dáwòrò.
In 3.7 miles, take exit 91B onto I-695 alternate north and I-695 alternate south toward New York.
Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ o. Ọ̀kan lọmọ yìí ò lè dáwòrò. Kúdí, jẹ́ ká máa lọ láyọ̀ àtàlàáfíà. Wọ́n tí nǹkan tó máa ń sọ pé tọ́lọ́n bá tiẹ̀ máa ṣe, tó bá ní àṣemọ́, kò sọ ọ̀rọ̀ wọ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ media, ọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ media. Ọlọ́run ní jẹ́ ká ṣe àníjọṣe lẹ́yà bọ̀dúnlẹ̀ kò mọ̀ pé lẹ́yà kan máa ju tẹnìkan lọ. Rántí àwọn tó lanú lẹ̀, rántí àwọn ọ̀rẹ́ tẹjọ́ ń ba bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìwọ̀n àfáà tí ó ń pè pé ogun kan lòun ń jà, torí ogun yẹn ni wọ́n fẹ́ fi dalé òun rú. Mo fẹ́ kó o gbé làákàyè sílẹ̀ kí ìwọ náà máa gbọ́ o. On the 5th of February lélẹ́yìí, èmi ò tí ì sọ̀rọ̀ ń pa ẹ̀. On the 5th of February, ó ní ẹni máa lọ kó máa lọ. Ó ní òun ti make up mind òun ní on the 5th of February pé Kudi lè máa lọ. Wàá rí i pé tone of a frustrated man ni. Pé ẹni máa lọ kó máa lọ, òun ń bẹ́ tẹ́lẹ̀ ni, òun ò bẹ́ mọ́. Máa gbọ́ o.
Ìrántí wípé ọjọ́ tá a bẹ̀rẹ̀, àwọn Gbádéyanká àti Amira ń tọ́ sọ fún mi náà pé kí n má fẹ́ torí pé ó máa padà betray mi. Ṣé wọ́n ní pé ọ̀rọ̀ yìí ló dá wàhálà rẹ̀ láàrin mi àti Ṣé Farouk ní kíjìpá, nítorí pọ́n ní kí n má fẹ́. Máa kí gbogbo àwọn èèyàn tó lanú lẹ̀ mẹ́ẹ̀kan rẹ lẹ́yà o. Ó mọ̀ kí mi dẹ̀ máa kó ẹ̀rí tó pọ̀ jáde o.
Ó ní òun dẹ̀ ní ẹ̀rí tí ó pọ̀, òun máa kó ẹ̀rí tó pọ̀ jáde on the 5th.
Máa kó
Tó o bá gbóyìnbó, tó o bá mọ̀ nǹkan tó ń pè ní fifth, ọjọ́ 5 oṣù kejì ọdún 2025 ni Shakiru ń sọ̀rọ̀ yìí. Ó sọ fún Kudi pé kó máa lọ. Àwọn ò tí ì sọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí o. Máa gbọ́, àti ìsàn kankan nípa ẹ̀. Máa gbọ́ lọ.
Tó pọ̀ jáde o, but mi ò fẹ́ kí level wa lọ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ká dalẹ̀ láàrin mi àti ẹ. Wàláì tàláì, mi ò ní sọ fún anybody mọ́. Má send any threatening message sí mi mọ́, èmi náà ò ní send message sí ẹ mọ́. Jẹ́ ká ra dalẹ̀. The only thing ni pé jẹ́ ká lọ sí kakàn sign divorce láàrin èmi àti ẹ.
Ó ní má send anything, òun náà ò ní send anything. Ó ní the only thing ní pé jákọ̀ọ́ra sign divorce láàárín èmi àti ẹ. Sọrí pé conclusion ti ń wà, torí nígbà míì wà ní wọ́n lè dálé Ṣakiru rú, àwọn blogger yìí wọ́n máa ní kúrè. Èmi à máa ṣe pé á dẹ̀ máa fi orí gbèpè. Mò ń gbọ́.
Kakàn sign divorce, kó má ní pé à ń contest, àjọ ń fa wàhálà láàrin mi àti ẹ, kó dàbí àwọn máa lọ láyà tàlàáfíà. Please, wàláì tàláì, tí a bá ti lè sign divorce láàrin mi àti ẹ lẹ́nu, tá a bá ti lè jọ sign yẹn tó di approve, kí mi náà ti approve, kí mi náà ti approve ẹ. Kúdí, tí mo tún bá bẹ sọ anything gbèsè ayé mi, kí n má ṣoríire. Kí.
Ọlọ́run fìyà jẹ mí tọmọtọmọ tí bá tún bẹ sọ̀rọ̀ lẹ́yìn divorce mi àti ẹ o. Mi ì dẹ̀ ní mẹ́rin.
In 2 miles, take exit 91B onto I-695 alternate north and I-695 alternate south toward New York.
Stop it. Stop it. Stop it. Mo ti gbọ́. So that tí bá tún bẹ sọ̀rọ̀ kan lẹ́yìn divorce, Ọlọ́run fìyà jẹ mí. Kúdí, jẹ́ ká máa lọ. Mo ti try possible best mi bóyá a lè reconcile, but mo di pé no, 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 tó fi lè mú MC Olúọmọ máa pè ẹ́, bàbá tó gba góòlù tó pé àwọn náà ṣoore fún ẹ jù Nàìjíríà kọ́ máa pè ẹ́ tó o ti lè welcome wọn, o ò ní onítìjú mọ́ nìyẹn, o ò ní onítìjú. Gbogbo àwọn èèyàn ló ti pè é, ló ti bẹ̀. Àwọn ọmọ mi tún send message, wọ́n tún pè é, wọ́n bẹ̀. Àwọn ọmọ mi bẹ̀, kí ló ti fẹ́ fẹ́ dọ́ Ọlọ́run ni. Kúdí, I'm okay, you can go, but láàrin èmi àti ẹ, tí a bá ti sign divorce tán, ẹni tó bá tún padà wá rojọ́, Ọlọ́run adájọ́ fún un. Èmi ò ní rojọ́ mọ́ o.